Òdìlé Àlàbá ọmọ Àkàndé, bọ́bá wẹ̀ kọ́kọ́ jíire, bọ́bá fìmọ̀jọ́ wọ́n jíire lálẹ́ lèmi ò mọ̀. Fáti Àkàndé ti jíire àwùsẹ̀wùsẹ̀ owó ojúmọ́. Ojúmọ́ tó mọ́ lọ́jọ́ ojúmọ́ rẹ ni. Ẹlẹ́dùmarè ni mo wá bá ọ dúpẹ́ fún. Ọba tí ò fi ọ̀pọ̀ wálẹ́kùn tí ò fọmọ rẹ bá wálẹ́kùn. Ẹlẹ́dùmarè olúayé o. Olú ọ̀run ní bá ọ dúpẹ́ fún. Ọmọ Àkàndé agbẹ́bílérí. Ọlọ́run níjọ́ jábọ́ láíláí. Ó ti ṣọdún èyí náà ó ṣe tẹ̀mí nínú ọ̀la nínú rẹ̀ gbogbo. Má fi wẹ́lọ̀ orin mi. Helen ọmọ Kẹ́hìndé Ayọ̀ Balógun ló gbé mi wá bí. Òun àti Táíwò láti ilẹ̀ òkèèrè Olúyẹmísì gbogbo wọn náà ní kí ọ. Ẹ̀kọ́ ọdún òní o, ẹ̀sùn bá a ṣe. Happy birthday to you. Olówó orí Sandra, Bàbá Sọ́lọ́mọ̀nù, Bàbá Olúfúnkẹ́. Ẹ ò ní gbàgbé ọ̀pọ̀, ẹ ò ní jábọ́, ẹ ní lọ́jọ́ lọ jẹ́lágbára ọba dání wáyé. Èso ní àyàn Ọlọ́run ní jẹ́ ẹ̀kan jùkú láéláé. Àwọn àbúrò rẹ̀ náà ní kí wọ́n kì í délé. Wọ́n ní kí n ṣe yín pẹ̀lẹ́, wọ́n ní iṣẹ́ yín gbèjègbèjọ. Wọ́n ní ìbá yín dé pẹ̀lú àwọn bàbá tó bí yín lọ́mọ gangan. Àlàbá ooo! Àlàbá ọba kò wọ́n jọ́yè. Ọba kò wọ́n jẹ́ ẹni pé ṣíṣí. Ọba tí ó jà bí ògiri ní kẹ́sí. Pẹ̀lú Àlàbá o, ṣé bẹ́ẹ̀ lọ́mọ ògún onírè? Ìrèmọ̀gún nìyẹn ọmọ àjọyọ̀. Èjìgbọ̀jọ́ ọmọ ará lágbẹ̀dẹ. Ọmọ awúkọ́ kiri bí erin kan. Ọmọ àgbọ̀ngbọ̀n kí òun ní bí òkú nírè. Wọ́n ní bá kí wọn lágbẹ̀dẹ wọn kì í jẹ́ ọmọ ewu náà fi jẹ́